Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwà tó bá rí ẹlẹ́wọ̀n yẹ fún kẹ̀kẹ́ tó sì lè óyá. Ọdún kẹ̀kẹ́ yìí tó sì lè óyá. Òògùn ló fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Ọkọ ìyàwó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Èkó ìjọba bá ṣe ìmọ̀ ìyàwó. Ìjọba bá ṣe ìmọ̀ ìyàwó. Ìyá máa ṣàyà ìdẹ́lẹ̀ òmùjọ ìjọba. Ìyá máa ṣàyà ìdẹ́lẹ̀ òmùjọ ìjọba. Ọba àbọ̀jà o, ọba àbọ̀jà o, àtẹ̀yìnbó tó kù, òbí balẹ̀ balẹ̀. Àtẹ̀yìnbó tó kù, òbí balẹ̀ balẹ̀. Àtẹ̀yìnbó tó kù, òbí balẹ̀ balẹ̀. Pàṣẹ bọ́lá kù jọ̀lẹ̀ àti ìdáyà mi. Pàṣẹ bọ́lá kù jọ̀lẹ̀ àti ìdáyà mi. Bí bá ṣe bẹ́ẹ̀. Bí tún ṣe bẹ́ẹ̀ sẹ́. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Onígbà alábàjá o. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Ọba àbọ̀jà o. Àtẹ̀yìnbó tó kù, òbí balẹ̀ balẹ̀. Ẹkúnjẹ́ tó kù, òbí balẹ̀ balẹ̀. Ọjà alábàṣà bàbá mi ṣètò. Ó dà bọ̀ ọjà o. Ìdírísù Arẹ́gbẹ́ṣọlá mi. Bámi kápọ̀ ọlọ́kọ̀ ti dẹ́kun wẹ̀dẹ̀. Ó dà bọ̀ ọjà o. Ikú bẹ̀rẹ̀ kì í àgọ́ ní adé mi. Ó dà bọ̀ ọjà o. Ìrèdè ìrèdè o. Ìrèdè ìrèdè o. Ọdún tuntun dé o, àyíké dé o. Owó ńlá ńlá ní kó tẹ̀ tiwa. Bàbá ṣiṣẹ́ kékeré owó ńlá ní kó wá. Bàbá owó ṣẹ́ tó padà wálé. Òun pẹ̀lú nìkan wọnú rẹ̀ wá. Ìjàmbá oríṣẹ́ wà lọ́dún tuntun. Gbogbo oníṣẹ́ Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀, wọ́n wá jọ pẹ́ mọ́, ẹ mọ́ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọ̀hún. Wọ́n pa Ìyọ̀lá, ọmọ àjàgbàgbà. Wọ́n pa Ìṣàfàdàdẹ, ọmọ bá Ìjẹ̀bú lérè. Lóde olùkẹ́, ajagun lólórí ọ̀run, ó máa ṣe méjì yẹn. Ayé bàbá, ó máa ṣe méjì yẹn. Táwọn bá ń darí yọ wí, àpérò ní kò ń tọwọ́. Ọkọ ti ṣì ní bá pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.